Òdèlé Olúwa, òdèlé Olúwa, gàmá òde mi o, òde Musa nípa. Àmọ́ ọ̀tẹ̀ tì, ọ̀tẹ̀ mọ́ni o, ọ̀tẹ̀ dọ́là ọláyé káwọn àwọn ẹ̀tọ́. Àsìkò ní ẹ̀la o máa rí wa àwọn bàbá rẹ̀ síwájú kọ́lọ́hún lọ́rẹ́ mi. Ọ̀tẹ̀ tí ọ̀tẹ̀ tí ká láyè. Ẹni tó bá sọ ní àfáàní ọ̀tẹ̀ yìí ó tẹ̀ wọ́n rí mi o. Bàbá Adéwálé ẹlẹ́mi mú sọ bẹ́ẹ̀ bàbá Sádìyà. Abubakar Alhaji Abubakar Kúmù ní àsì aláwọ̀ máa nígbà tó ní tó bàbá ọgbọ́. Kò sí gbàdé ìwọ́pàá ẹ wálé, kò sí gbàdé àwọn ọmọ ẹ wálé. Kúmù kò sí gbàdé àwọn ọmọ ẹ wálé, kò sí gbàdé àwọn ọmọ ẹ wálé. Kò sí gbàdé àwọn ọmọ ẹ wálé, kò sí gbàdé àwọn ọmọ ẹ wálé. Kò sí gbàdé àwọn ọmọ ẹ wálé, kò sí gbàdé àwọn ọmọ ẹ wálé. Ẹ bá fẹ́ bá ọ̀fẹ́ ó máa bá jà, kò sí gbàdé àwọn ọmọ ẹ wálé. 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 Wọ́n ní láwọn iwájú ọ̀nà ó yọ sí wọn. Ọkọ̀ làbàkẹ́ ọ̀nà ó yọ sí wọn. Ọ̀nà iwájú ọkọ̀ làbàkẹ́ bèbí wọ́n ní kí wọ́n lọ́mọ̀ sí láyé tó wá o. Ọkọ̀ làbàkẹ́ bèbí wọ́n ní kí wọ́n lọ́mọ̀ ya láyé tó wá o. Láàrin iwájú adùn ló ń pẹ̀lú ewúro. Láàrin iwájú adùn ló máa pẹ̀lú ayé rẹ̀. Láàrin iwájú ọkọ̀ làbàkẹ́ bèbí ènìyàn ṣe tí ọlọ́pàá wọ́n ní kò lè kọ́ sí àwọn wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́. Wọ́n ní kọ́ sí àwọn wọ́n ní kò lè ṣẹ̀ṣẹ̀ lọ. Àwọn wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ ni bàbá ṣe jẹ́. Wọ́n ní kò sáyé lókè, ó wáyé fún ẹ lókè. Gbogbo kọ́lẹ̀ rẹ̀, ìyanu lórúkọ rẹ̀. Wọ́n ní kò sáyé lókè, ó wáyé fún ẹ lókè. Gbogbo kọ́lẹ̀ rẹ̀, ìyanu lórúkọ rẹ̀. Màlá bẹ níbí, àlọ́ bàlá ìlànà ọba wa ìmẹ̀kú alájì. Màlá bẹ níbí, ẹja kọrin yẹn fún. Wípé mo ṣe ọlọ́run òjòjú mi jẹ́. Alága sísá, bàbá yàtọ̀ sí. Olórin tó máa ń fẹ́, olórin tó máa ń fẹ́. Ó ní àti ìpè yìí. Ènìyàn ẹlẹ́ran ó ní kò sọ́dọ̀ wọn níbi tí tẹ̀lé tẹ̀lé níta fọwọ́ tó bá wà níbi sí pé. Màmá jẹ́ kọ́kọ́ Ọlọ́run ti sọ bẹ́ẹ̀, ó ní súnmọ́ kúkú wọ́n mú àbúlá yẹn jìrú lọ. Àti ìpè yìí ènìyàn ẹlẹ́ran ó ní kò sọ́dọ̀ wọn níbi tí tẹ̀lé tẹ̀lé níta fọwọ́ bá wà níbi sí pé. Bàbá kò sí gbà, gbogbo àwọn sọ̀rọ̀ lẹ́yìn orí bọ́lọ́run bí ó lọ. Wọ́n sọ̀rọ̀ tó ti rí o, kí ló rí mú wọn níbi àbọ̀sí o. Àdúgbò alásàlá tù rẹ̀ láyé bí ṣe wọ́n dà mọ́.
Mo kí Alhaji wa Abdulkabir Aláyọ̀dé Riasalatu. Lábẹ́ pé Riasalatu ń gbé wa débẹ̀ lọ́wọ́. Mo kí wọlé ọkọ ìyá mi, ọkọ ìyá ẹni bàbá ẹni ní automatically Alhaj Abdulgani Adéoyè Dúdú láti ìlú Àjà Alẹ́wọ́sàlẹ̀ sílùú Ọ̀gọ̀ǹbọ̀. Ọlọ́run ní yóò bàjẹ́ mọ́mì mi kọ́. Masha Allah. Náà ẹ̀rẹ́ kùtù lọ àfa yìí ó Alfulani Alhaji tuntun Alfulani. Àfa yìí ẹ̀rẹ́ kùtù yọ̀ náà ẹ má bọ̀ wá. Ọ̀dà wọ́n ti wá tán lọ sí Fadilatu Sheikh Abdul Aziz Al-Badawi. Wọ́n lọ́dọ̀ wọn là ń lọ sí. Nígbà tí a bá bọ̀ kí Alhaji wa Malo kọ́mọ bọ̀ lọ́dọ̀ mi. Alhaji wa Malo kọ́mọ bọ̀ lọ́dọ̀ mi.
Alhaji wa Malo.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.